Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A little time, we should be careful of drinking.
Ó ṣe fún nìkan o. Bọ́ ṣọmọ fún yín náà, ẹ wà careful pẹ̀lú ọ̀rọ̀ ọmọ o.
Ọmọ kẹ̀, ọmọ kẹ̀.
Báwo ni ẹ mi ò ní kẹ́ bá ṣọmọ ẹ ṣe cousin Jésù. Ó pè kẹ́gbẹ́ nǹkan yín dání látẹ̀kọ́.
Ọmọ kẹ̀. Ṣé no.
Torí tó bá ti di pé the reason mo ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ má gbàgbé pé ó ti involve àwọn ọ̀gá náà.
Bẹ́ẹ̀ni.
And the way I'm looking at that stuff, it looks like that boy's organ was actually taken. You know, I'm going to
That was what the lawyer said. He said that on we have done we have done something that
If you will, if you will get to the root of it, if you get to the root of it, tó bá ti jẹ́ pé bóyá eventually, for you to find a witness to say ibi báyìí pàtó ni wọ́n ti yọ organ ọmọ yẹn, he was in police custody, so nobody know whether where it happened. For crying out loud, ẹ jọ, ṣé ìbẹ̀rù ló máa mú kí àwọn ọmọ aráàlú ká dákẹ́ with such thing? Wọ́n ní ẹni tí ò tí ì ṣíwọ́ owó wíwá kò gbọ́dọ̀ fi ẹlẹ́wọ̀n ṣe yẹ̀yẹ́. So in this case now, if we say this Tunji's case does not concern us, anybody can find himself in detention. How will you How will you feel if they tell you your son is being detained?
That's what I've been saying.
But Mr. Yomi, Mr.
Wọ́n náà ṣe all right in school.
Yomi,
Then the following day, they are telling you they've sliced his body, organ has been taken out.
But Mr.
How would that make you feel for the rest of your life?
Yomi, àwọn kan béèrè question kan, àwọn kan béèrè question kan lọ́sàn-án lórí olórí ẹbí pé ṣé organ yẹn ṣó ti yọ before kí wọ́n ṣó ṣe autopsy ni àbí after?
Is that a so
Mr. Labi, ṣe lè answer question yẹn, sir?
Organ wo báwo? Wọn tí mọ̀ bóyá yọ organ ni ọkọ̀ ní
It has not been established.
Ó dà pé wọ́n ní wọ́n ti
la gbogbo bíi mo rí gbogbo ibi wọ́n ti pa gbogbo eléyìí ẹsẹ̀ bíi.
It has not been established. It has not been established.
My brother,
Because àwọn èèyàn sọ pé tí wọ́n bá fẹ́ ṣe autopsy, wọ́n ní láti la àwọn nǹkan kankan báyìí.
Lílà tí wọ́n lára ẹ̀ ni wọ́n ń sọ.
Ẹ wọ́n
Àwọn ibi tí ojú àpá wà lára ẹ̀ ni wọ́n ń sọ. Òun lèèyàn kan wá sọ pé òun lèèyàn kan wá sọ pé ẹjọ ẹjọ bọ́s ẹjọ bọ́s èèyàn kan wá sọ pé ó normal pé during the process of embalmment pé wọ́n máa ń yọ àwọn nǹkan kan kúrò lára àwọn èèyàn.
Ẹ máa gbọ́rọ̀ mi. Èmi ti rí èmi ti rí èmi ti rí méjì
Èmi náà ti rí something like that rí ní general Wọ́n máa ń yọ ara, wọ́n máa ń yọ àwọn organ
Ẹ máa gbọ́rọ̀ mi, ẹ máa gbọ́rọ̀ mi. Ṣé ń gbọ́?
Kid Boss, Kid Boss, let me say this.
Yeah.
Let me say this.
But that one, they said the second day.
Within within 6 hours,
Presently ní àwọn general hospital, àwọn morgue yẹn, wọ́n máa yọ organs, wọ́n á yọ kíní fún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kid Boss, within 6 hours, they've embalmed without consulting the family. Who does that?
Ẹ ìyẹn ló burú, ìyẹn ni we frown at pátápátá pátápátá pátápátá. Ẹ mọ̀ pé kò tí àti establish pé bóyá wọ́n yọ nǹkan.
It's like Kid Boss ṣẹ́rí kìíní yẹn.
So
It's like pé wọ́n ti like kí wọ́n ti threaten bọ̀bọ́ yẹn, kí wọ́n ti lù ú. It's not about that money that is owing them o. There is something that they are not telling us. It's like bí pé ọmọ yẹn ti rí secret yẹn bóyá
ẹ mọ nǹkan
Within 6 hours, they've
resource ẹ.
Prince, Prince,
embalmed him without consulting the family.
This is not a matter of the money.
Within 6
Prince,
kò ń sọ̀rọ̀ owó.
hours, they've embalmed the guy without consulting the family.
Prince o,
Kò ń sọ̀rọ̀ owó, ó jowó lọ.
Sir,
kí ló dé Prince, kí ló dé tí àwọn images yẹn, kí ló dé tí ò sí lórí Twitter, Facebook, tó bá tẹ̀lé dó sórí Instagram àti TikTok?
I'm with you, sir. Well, I'm skeptical of putting it out because maybe the for community guidance or something like that. That's why I'm just
There are some there are some social media app they will not, they won't flag it.
And maybe you should ask the lawyer.
You are violating the rules o. They will say you are violating the rules because there's a this thing that there's a post that I make yesterday. They said they are not that I'm breaking the community so so rules.
You can censor it now.
So they said I should appeal. So it's not any
Ẹ lè censor ẹ fúnra yín. Ẹ máa censor, ẹ máa fi bí plus 18 àbí viewers discretion.
Ẹ fi tó bá yọ bí àwọn èèyàn máa wá ṣí fúnra wọn.
Ẹ wọn kò ní déédéé ṣí.
Ok, orí orí kìíní kọ́, Telegram àwọn èèyàn ń sẹ́sọ̀.
Kò ní déédéé ṣí.
Okay.
Jẹ́
Okay. Let me say this, Mr. Yomi, to everybody that maybe wanted to see those images and they wanted to post those images, they can DM me. We put it across to them so that they can put the narration Of the caption of what happened to the body so that the whole world can see. Thank you.
But Mr. Prince, distinguished. Ohun tí mò ń sọ ni pé àníṣe Telegram máa allow ẹ̀. There are things that even Instablog will say they can't post, but they will redirect you to the Telegram so that people can
Eh, but that's when he tó bá ní group nìyẹn lórí tó bá yẹ kó ti ní group lórí Telegram ni, he can't just post for his contact alone.
Àní tó bá ti gbé síbẹ̀, tó bá ti ń fi link yẹn lẹ̀ pé kó lọ sí báyìí, èbí ó bọ́yé sọ̀rọ̀ sí, wọ́n á ti máa redirect àwọn síbẹ̀, the whole world will see it and say, "What?" Cause tẹ́ ẹ̀ bá ti mú jáde táwọn èèyàn ò rí, because èmi ò ẹ fẹ́ gbọ́ sọ̀rọ̀ this person is under police custody.
Actually, it has been included in what the lawyer presented.
Anyway, bóyá nǹkan tá à ń sọ òsì jẹ́ yéra wa ṣá, because bẹ́ẹ̀ yẹn ń sọ ìsìn, people come ọkọ̀ bẹ́ẹ̀ gbọ́ ẹ̀ ṣàlàyé, people are just gonna be like, "What's going on?" Okay, kò tí ì yé wọn. Tó bá rí images yẹn lọ́wọ́, what? Ẹbí ò gbọ́ ẹ̀dẹ̀ ṣe èèyàn báyìí, irú, okay, irú environment wo lélẹ̀?
Gbogbo ọrùn, wọ́n ti stitch gbogbo ọrùn ẹ̀, wọ́n ti stitch gbogbo ara ẹ̀. Ó dàbí pé kí wọ́n ti na èèyàn kan, ti threaten èèyàn, like pé bóyá wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti stitch ọrùn,
Ṣé nǹkan tí mo sọ yìí ti yẹn?
Wọ́n gé ibìkan lára ẹsẹ̀. Tẹ́ bá rí ẹsẹ̀ yẹn, exam ẹsẹ̀ yẹn dáadáa.
Kọ́ máa lù ú, kọ́ máa lù ú.
Ẹni tó tiẹ̀ jẹ́ lówó yẹn gan, ó yẹ kẹ́ni yẹn gan máa ṣẹ̀wọ̀n báyìí báyìí báyìí.
No, ìyẹn second ìyẹn o.
Big boss, ọ̀nà ọ̀gá ẹ̀ ni. Ṣé ẹ̀ ń gbọ́? Ọ̀nà ọ̀gá ẹ̀ ni. Ẹ wá mọ the funniest thing. Big boss, ẹ mọ the funniest thing. Ọ̀nà ọ̀rẹ́ ẹ̀kọ́ ló tún ìkẹ́ jáde. He is not officially arrested, one. Then secondly, wọ́n nígbà tó débẹ̀ ní pé ọ̀rẹ́ ẹ̀ tó ti jáde, pọ́lọ́pàá tí ò wọṣọ òun ni wọ́n gbé dọ̀hún. Wọ́n nígbà tó gbé dọ̀hún, wọ́n lọ́ wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní pé ó jẹ wọ́n lówó. Wọ́n ló dẹ̀ accept pé yes, it's true pé òun jẹ wọ́n lówó. Wọ́n náà parent wá sọ pé owó kan wà lọ́wọ́ ẹ̀, which is maybe 425,000, and he's owing them 220,000. Let them take from that 400 and something thousand. They said no.
Àti gbogbo story yẹn àti gbogbo story.
Rẹ̀ gbé ó wá jáde olóò regret, ó regret tẹ́ jáde láyé ni. Ó ti ṣìṣe, ìwọ náà ti ṣìṣe, Ìyábọ̀ Òjó, ìwọ náà ti ṣìṣe. Mọ rántí kámà rẹ, kámà ń bọ̀ fún ọ. Ṣèbí òun rẹ́rìn bí ìgbà pé ń dùn fún ọ, kò dùn fún òun ló gbàlà gidi ni. Mohbad ti tọwọ́ bọ̀ wọ́ náà la, Mohbad ti tọwọ́ bọ̀ la, kò dùn fún ọ, òun ló gbàlà gidi ni, òun lo ìgbàlà gidi ni, òun lo ìgbàlà gidi ni. Ìwọ lórí burúkú, ìwọ lórí burúkú aládàánwò, ìwọ lórí burúkú aládàánwò tó pé ó ṣòfò. Ìyábọ̀ Òjó, ó ṣe òfò, ó ṣe òfò, ó ṣe òfò lára ọmọ, ó ṣe òfò lára ẹbí, lára ara, kò ní yọ olórí burúkú. Mo dúró náà mọ mi kọ́ńfì.
Ah, mo dẹ̀ ṣẹ̀ fẹ́ wá máa record Ìyábọ̀ Òjó yẹn ni o. Mo ẹ̀ṣẹ̀ wá fẹ́ máa record Ìyábọ̀ Òjó yẹn ni o. Ìyábọ̀ Òjó ó lágbára. Ah, Ìyá Ìbàdàn ó ga. Thank you. Ẹ ṣé gan JK tẹ́ bá mi gift Ìyá Ìbàdàn.
Thank you.
God bless
Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe gift yẹ o. Ah, ó deserve ẹ̀ in fact.
Ẹ ṣé. Ah, honestly, honestly.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé gan ni JK.
God bless you.
Thank you. Ẹ ṣé.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ power tap.
Thank you so much.
Ah, wúrà àṣẹ ti mú mi o.
Ah,
Kí ló ṣẹlẹ̀?
Ah, wúrà máa lọ mú mi ni, ó máa lọ mú mi o.
Ayé ìyá Ìbàdàn, ayé Ìyábọ̀ Òjó ti ṣá mánámálá. Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé jàre tẹ bá wa support ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ah, ó ga.
Àfi bí pé òun ló host bíbà yìí.
Ìyábọ̀ Òjó.
Àfi pé òun ni host.
Honestly.
Ah, ah. Àtòun àti sexy me, mo máa ń gbádùn àwọn méjì yẹn. Ẹ lu àkíní yẹn. Mo máa ń gbádùn àwọn méjì yẹn ní wàláì. Thank you, God bless you, international. Kí ló ṣẹlẹ̀?
Satan protection.
Mi ì lè sọ̀rọ̀ for long bẹ́ẹ̀, but èmi ṣàlàyé pé kí n máa gòkè ni.
Ṣé God's protection ṣó lẹ́nu táwọn, ṣó lẹ́nu tí Wúrà àti sexy me ni ṣó lẹ́nu
Àtọ̀ àtọ̀ níbo?
So ìyẹn kàn máa ó ní bí yẹn ṣe máa ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tẹ́ pé at times gan máa wà pissed off.
As in, mo kàn rẹ́rìn bíbá yìí ni bó ṣe ń sọ̀rọ̀ lọ mo kàn rẹ́rìn ni pé No, pé this lady can talk, pé host gangan leléyìí ṣe rí ẹni tó bá lè sọ̀rọ̀ no stop, tó lè make submission no stop, àwọn yẹn gangan ní sọ̀rọ̀sọ̀rọ̀.
Ó ní bóyá máa ṣe ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ míì tó kì í wà relevant. Ah ah, kí ló dé? Honestly.
Àwọn yẹn gangan ní sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa lọ sọ̀rọ̀ tó yẹ pé yes, pé ah no. So mo gbádùn ẹ̀, mo gbádùn submission yẹn. God bless you, God bless you. At least mo like pé kí àwọn èèyàn máa gùnkè, wọ́n máa make submission.
Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ touch wọ́n touch Wọ́n touch
Mo máa ń like kíní yẹn Ọlọ́run.
Happy New Year.
everywhere.
Ó lẹ ṣe máa rí ibi tí mo máa ń gùnkè sometime.
Happy New Year.
Ẹ kalẹ́ máa, mummy ìlérí, ẹ kalẹ́ sí.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ ma.
Yes ma, ẹ kálẹ́ ma. God bless you ma. Ẹ jẹ́ kí n mute.
Wúrà Wúrà, ẹjọ ṣẹlẹ̀, mo fẹ́ béèrè question kan just because ẹ má yẹ kí n tàn yín sàkànfí, mo ti fẹ́ rẹ́rìn tó ọkùnrin báyìí.
Kalẹ́, ẹ kalẹ́ o.
As in, I'm just
Honestly, Wúrà ṣì máa ẹjọ́ mà, Wúrà ó ṣì máa padà wá fún mi ní ti Ìyábọ̀ Òjó yẹn o jọ.
Wúrà, ẹjọ ṣẹlẹ̀ ọ̀hún ẹjọ torí Ọlọ́run.
Mi tètè Torí mo gbúdọ̀ gbé sórí Facebook.
Ṣẹlẹ̀ ọ̀hún ṣe ń gbọ́ mi?
Àwọn Facebook máa ń like aproko gan.
Ṣé ẹ mọ̀ ẹ mọ̀ pé àwọn ará Ìbàdàn wọn ò ní àpótí aṣọ, àpótí ọ̀rọ̀ náà ní.
Mo fẹ́ ta ló ń pè mí?
Ìbàdàn àtọ̀yọ́.
Wúrà, ṣe ń gbọ́ mi?
Ẹ wọ́n máa fún yàn jẹ ni.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ má bínú, àwọn tó tí ń ṣe máa ń jọ̀ tí wọ́n ni àbí báwo? I don't understand.
Mi ò jọ́ tiẹ̀ o.
Ṣe máa ń jọ àwọn ọ̀rọ̀ yẹn ẹ ṣe ń mu ní kọ̀ọ̀kan ẹ̀ ṣe máa ń jọ̀ tí wọ́n kó tó pé ẹ bẹ̀rẹ̀ ni.
Jọ́ọ̀tì kẹ̀. Jọ́ọ̀tì kẹ̀, mi ò jọ́ọ̀tì nǹkan kan o. Èmi tí mo múra bí tí mo lọ
I
Irúfẹ́ yẹn ṣá kó tó bá
bí sí ayé.
respect you.
just ẹ̀gọ́ ẹ máa get kò just anything.
Ma, I know, but as in, mo dẹ̀ mo tún gbà tó yá, mo tún time wọn 5 minutes tí mo tún set tún kọjá, mo tún pé, and this lady is still talking, jeez.
Àwọn Ìbàdàn wọ́n gùd nínú Yorùbá.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Wọ́n rẹ́ni fi jọ
Yorùbá wọn iná máa fi ń.
Wọ́n rẹ́ni fi jọ ìyá wọn òkè ọ̀hún ni.
Ó tọ́ ni ṣe olórí burúkú, olórí burúkú làwọn pípù yẹn.
Ìbàdàn. Wọn ò ní fìkan pé méjì.
Olórí burúkú ni wọ́n.
Sister Wúrà, hold on, ẹ sì máa ṣe tìyábọ̀ Òjó so that wọ́n lè record ẹ.
Olórí burúkú láyé ní ayé
Hold on, ẹ hold on. Sister kan fi ẹkú iṣẹ́ ma, God bless you ma.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà, God bless you ma. Wúrà, ṣáà ti ready?
Máa Ah.
Ìyábọ̀ Òjó ni.
Ah, Ìyábọ̀ Òjó lórí burúkú tí mo
Kí náà ní Ìyábọ̀ Òjó sọ? Wọ́n ní Ìyábọ̀ Òjó sọ wípé òun regret, ó máa regret ni.
Ó ní òun regret.
Honestly, mo ẹ̀ṣẹ̀ rántí ni.
Ó lóun ó lóun regret pé wọ́n lọ
Ó máa regret ni. Regression yẹn ló máa pa.
Ó lóun regret pé wọ́n lọ exhume Mohbad, pé òun regret, ó regret àbí Mohbad ó ti fokùn fún wèrè lọ́rùn. Ìjì ayé Mohbad ti fi ìjì ayé fi lákàlàkà, ó wá jáde síta ń parọ́ lórí ibú. Kí ni tó wà nínú ayé Ìyábọ̀ Òjó gan tó wùyàn? Ìgbésí ayé tiẹ̀ náà wùyàn. Òun náà mọ̀sùlùgbà lágídí ni, àfi fake life. Orí burúkú ti ba ayé rẹ̀ jẹ́, orí burúkú ti ba ayé ẹ̀ jẹ́. Àfi kó ó lé ojú kòkòrò ló fẹ́ ba ayé Ìyábọ̀ jẹ́. Ó lé ojú kòkòrò àtúnjẹ́ pé ibi tó tún wá fojú sí ọ̀nà gbàbẹ̀. Naira Marley ló ṣe bọ́ pa Mohbad, ló fi jáde, ló fi ní ọba ẹ mọ sọ fún mi pé ẹ mọ sọ wéré lójú wọn, àfi bí ẹni fún lábẹ́rẹ́ dìgbòlugi, àfi bí ẹni fún lábẹ́rẹ́ dìgbòlugi. Mọ̀ ń wò pé nígbà yẹn pé ha, ọmọ yìí máa rí justice. Àṣọ lórí burúkú mọ tó ṣe, àṣọ ní motive tó bá wọnú J4M. Àfìgbà tí Mohbad tọwọ́ bọ wèrè léegun ọrùn tó fún un lóní, ṣé Naira Marley tí mo ti ń wá yẹn, ṣé Naira Marley tiẹ̀ àṣẹ personal data ìjà ara tiẹ̀ lórí burúkú bá wọnú J4M. Ìyábọ̀ Òjó táyé rẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ rí báwọn ọmọ rẹ̀ náà ṣe ń ráre kiri. Ipa ìwà gidi wo làwọn ọmọ rẹ̀ lé ogún rere wo náà rí jẹ lára rẹ̀? Wọ́n á ṣe àwọn náà ṣàṣẹ́wó kiri. Èyí ọmọ rẹ̀ obìnrin ó ti fòun náà ti fi òbò ba gbogbo industry jẹ́. Kò sí tó dùn, kò sí téèyàn lè fi bẹ lọ́n pé bí ìgbésí ayé lágbájá ṣe rí ni kí ìgbésí ayé tó náà rí. Àfi bóńtàn bá fẹ́ tọrọ orí burúkú, tó fẹ́ tọrọ àdánù, torí tí bẹnu ayé Ìyábọ̀ Òjó nù. Mọ̀sùlùgbàlà gidi ni, ìnira ní fi lu ayé tiẹ̀ náà. Fake life ni. Kó bọ́ síta kó ṣe reality. Fake life wá expensive ju reality lọ. Ìyábọ̀ Òjó, ó wá expensive. Wọ́n gbé ìgbé ayé fake life mọ́. Jáde síta, ṣe bó o ṣe mọ ẹlẹ́wọ̀n àṣàkùn. Olórí burúkú ni ọ, Ìyábọ̀ Òjó. Ayé ẹ ti bàjẹ́ ti pẹ́, òun ẹni kúnra ni. Ayé rẹ ti bàjẹ́ ti pẹ́, òun ẹni kúnra ni, olórí burúkú.
Wúrà.
Ìwọ iná ló jáde síta.
Wúrà. Wúrà, ẹni tó ń bú yìí kò máa ní pẹ́ dìyà ìyàwó.
Ìyá Nítorí pé Olú ẹ rí Ọmọ rẹ̀ tó jẹ́ pé òun náà ti ní ìjákulẹ̀
Grandma. Grandma loading.
Kàmá ni kàmá máa ṣiṣẹ́.
promise and fail bá yé ọmọ tiẹ̀ náà jà. Pray àní ẹjọ́ ọmọdé lọ Tanzania, kàmá ó fi tètè yá ni wọn èrùkú ọmọ tiẹ̀ náà wálé àbámọ́ wá justice fún ni wọn ò bá ní rí.
Kàmá ni ó ṣe kàmá ó sì máa
Ẹjọ́ ọmọ rẹ̀ lọ Tanzania, Ọlọ́run ó gbẹ̀san Mohbad lára ọmọ rẹ̀ níbi tí ń lọ. Ẹjẹ́ pín sílé rẹ̀ tó ti fòbòdà gbogbo industry rù tóun náà ti pín ká. Ọlọ́run ṣe ẹ mọ̀ mọ́mí kọfí, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tí ń bẹ industry wọ́n rìn jura wọn lọ ni? Wọ́n rí i pé Mohbad ò rìn ni, wọ́n rí i pé ó fúyẹ́, wọ́n rí i pé ó dùn gbé. Wùmí àtọmọ Ìyábọ̀ Òjó ti gbé gbogbo wọn wò, wọ́n rí i pé àwọn eléyìí ò ṣeé gbé, wọ́n rí i pé Mohbad gentle ló jẹ́ wọn wọrí wọlé sí la. Wọ́n ti gbé ẹ̀rí pọ́nmọ́ tiẹ̀ náà, Kings Daniel, ọmọ ọlọ́mọ.
Ìyábọ̀ Òjó tẹ̀ ó tẹ̀ jẹ́wọ́ pọ́mọ̀ náà mu cocaine, ó máa ń gbé cocaine, ó ló máa ń gbóògùn olóró.
Ẹ wò, ẹ wò, ẹ wò, mọ́mí kọ́fì, kí ni tó fún yín l'assurance pé bóyá Ìyábọ̀ Òjó gan ló introduce cocaine sí Naira Marley, pé ó bóun gbé, bóyá lówó rẹ̀ ló dìjà láàrin wọn? Olórí burúkú Ìyábọ̀ Òjó tẹ́ pé ń lò gbàlà gidi ni, òun náà ń gbé cocaine, òun gangan lọ́gá. Òkè kí ni rán ọmọ lọlé Naira Marley fún láti lọ ṣe kí ni? Ṣé Naira Marley ń ṣe fíìmù ni? Olórí burúkú, olòṣì, ó wá torí èyí ìjà tó bẹ láàrin wọn, ó wá rí pé òun rí opportunity, ó wá rí opportunity, ó wá kọlu àwọn ẹ kàn sún. Ẹ rí i pé gbẹ̀tọ̀ olórí burúkú rẹ̀ kọ́kọ́ jáde tí ń ranjú wèrè, tí ń ranjú bí wèrè bí ẹni fún lábẹ́rẹ́ abẹ́rẹ́ ajá. Ẹ kàn sún Naira Marley nípa ó ṣàfẹ́ ba yé ọmọ ń jẹ́. Ìyábọ̀ Òjó sì mọ̀ wo ogun ní mọ́ sí nímú èpè sí níjà. Tó bá jẹ́ pé Naira Marley ò bá lọ́wọ́ nínú ikú Mohbad, kò sí nǹkan kan tí ó ṣe, ṣùgbọ́n tóun náà bá lọ́wọ́ ń bẹ̀, ònu Ọlọ́run gbogbo wọn ní òfara káásá tiwọn. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó, ogun ní mọ́ sí nímú, èpè òkè sí níjà. Wèrè tí yẹ ẹ yà tẹ kú, wọn náà ya wèrè gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ìyábọ̀ Òjó, ó ya wèrè kẹ́yìn ayé ẹ̀ ni. Ìyábọ̀ Òjó, ìwo olórí burúkú, ó wà kó aṣọ ọrùn bí eégún, yóò àmúra bí eégún. Wọ́n lórí burúkú bá ti wọ pancake, yóò àkún pancake, wọ́n mọ ní godmother. Godmother àwọn owó godmother ẹlẹ́sìn. Ẹ̀rọ bò wájú wèrè ní ẹ̀rí Ìyábọ̀ ní kò sí follow come kankan lára rẹ̀ mọ́. Product Turkey níbẹ̀ lára rẹ̀. Ẹ bá wo wájú òbò rẹ̀ báyìí, ó ga ni àfi bí ẹni tí ń dènà pín. Wájú òbò wa ga gugugu, olòṣì eléegun lóbò, aládàáwò, oníròfò. Ìwọ iná kan náà ló jáde síta lọ́mọ ní owó DNA o, wọ́n gbé DNA ọ̀fẹ́ wá, wọ́n gbé DNA olówó wá wá ṣe olòṣì ò jáde, ó wá ń nẹ́ẹ̀lì bàbá yìí, ó wá ń bully bàbá Ìyábọ̀ Òjó. Wọ́n gbókù ọmọ wa káwọ̀ náà mọ̀lẹ́ o. Ìyábọ̀ Òjó sọ mọ̀ pé kò sí tí irun dúdùn nú ayé rẹ mọ́ tẹ́lẹ̀, ayé tiẹ̀ náà ti di kòròǹfo, wọ́n ti gbà gbogbo, wọ́n ti fi kàn án. Ayé asán nìwọ náà ń gbé, ayé asán ló ń gbé. Bí ò ṣe já gbà kẹ́ ẹ gbé, kẹ́ ẹ rọ́kìn gbé yín lọ òtẹ́ẹ̀lì, kẹ́ ẹ kówó rẹ̀ sá lọ, ìní tó fi mánéjì ayé rẹ̀. Ìwòye Ìyábọ̀ Òjó, tiẹ̀ ti bọ́ ọ, orí burúkú ti wà nú ẹ̀jẹ̀ tiẹ̀ náà ti pẹ́, orí burúkú ti wà nú ẹ̀jẹ̀ rẹ̀ ti pẹ́. Ìwọ náà ló ti fòbò ṣe àbàtà ní industry, gbogbo àwọn ará industry ló ti dú ọ. Wọ́n bá ti dú ọ nígbà wọn yóò sì rí pé kò sógo kan lára rẹ̀, tó ti rí pé àbìlú burúkú ń bẹ lára rẹ̀, àwọn ọmọ ayé asá fún ọ, wọn ayé asá fún àwọn sokógi nínú mi láyé tó bá lórí ọmọ mi rí olórí burúkú o. Àti your age of 46 àbí 47, ó sunkún okó, olórí burúkú, ọmọ rẹ̀ sunkún okó, wọn náà sunkún okó ká. Ìyábọ̀ Òjó, ọmọ rẹ̀ sunkún okó, wọn náà sunkún okó ká. Orí páyé rẹ̀ ti jáyé rẹ̀ ti mẹ́ẹ̀. Ìwọ olórí burúkú olè, royalty Mohbad ló gbójúlé. Ìyábọ̀ Òjó, royalty Mohbad ló gbójúlé. Naira Marley ò ní kó fún yẹn, ẹ ti lulẹ̀, ẹ ti lulẹ̀. Olórí burúkú ni yín, olórí ibú, aládàánwò, alákìísà, aláṣọ. Wọ́n gbogbo tó bá fowó òkú Mohbad jẹ́ kó fún ọ, gbogbo tó bá fi dáwọ́lé yóò dojúrú lójú ayé ẹ ni. Ìyábọ̀ Òjó, wèrè tó yá ẹ yà, wèrè tí yá ẹ yà tí ẹ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sọ mọ́lẹ̀ tẹ́ ẹ kú lé lórí nínú ìwọ náà padà yàgbẹ̀yìn. Ìwọ olórí burúkú tẹ́lẹ̀ pé ẹ̀jẹ̀ wèrè ní ṣiṣẹ́ nù ràn yín. Bí wọ́n bá ya wèrè tó tún bu ọmọ náà yà, bí wọ́n bá ya wèrè tó tún bu ọmọ náà yà. Ìwọ olórí burúkú ẹlẹ́sìn, wọ́n gbókun ọmọ wa káwọ̀ náà mọ̀lẹ́, torí tí wọ́n bá gbókun ọmọ wa ká ọmọlé òní mọ bó ṣe rí la. Olórí burúkú wa ní wọ́n rape rẹ, wọ́n rape àbó ṣe five sọ̀mù. Olórí burúkú léèyàn márùn ló rape òun, wọn ò rape wèrè, ó ṣe five sọ̀mù ni. Kọ́dà bẹ́ẹ̀ gbé 2 10 sọ̀mù lọ bá Ìyábọ̀ Òjó, yóò ṣe òun àtọmọ rẹ̀. Bí ìyá ṣe ń jẹ náà lọ́mọ ń jẹ, okó kan náà nàjọ ń do lórí owó iná, lórí kó lè lu mọ̀sílò gbàlà, kó lè rí, kó lè lu fìrò, kó lè rí ilé ayé lò. Òun lórí burúkú wá sọ̀rọ̀ ẹ di antenna tó ń pín náà kí ó wá ń fà ká. Àwọn tí sì ń fà náà, wọ́n sorí burúkú lára rẹ ni. Àwọn ayé asá lọ. Forever is dìdì, forever is dìdì, forever is bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Orí pé bàbá eléyìí jẹ́ bàbá wọn kú mọ́ ọ lọ, ní bàbá wọn kú mọ́ ọ lọ. Ìwọ gbọ́ lọ jó sókí, ó lọ jó sópin kirikiri. Jẹ́ bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ó kú mọ́ ọ lọ, rún bàbá rùn kúrùn. Ìyábọ̀ Òjó, rún bàbá nírùn kúrùn, ó lọ jó sópin kirikiri wá tí ọmọ ọmọ gbọ́dọ̀ rẹ nítorí burúkú.
Alẹ́sìn aládànwò Ìyábọ̀ Òjó, táyé rẹ̀ ti bàjẹ́, kò sógo kankan, ayé rẹ̀ ti mẹ́hẹ̀, ayé rẹ̀ ti mẹ́hẹ̀. Olórí burúkú, ìwọ ni Gistlover. Ìyábọ̀ Òjó, ìwọ ni Gistlover. Àwọn ará industry, àwọn ẹgbẹ́ rẹ̀, wọ́n kàn wọ̀ láwọ̀ sókùn, wọn wo rẹ̀ láwọ̀ rẹ̀ rìn. Wọn ò ní mọ̀ wù wọ́n kán mọ́ rẹ́rìn kó mọ́ bàbá tiẹ̀ gẹ́. Níjò ní Gistlover ti gbé wọ jáde rí? Ọmọ rẹ̀ tàǹsán tó lọ tó sán lọ tàǹsán, níjò Gistlover ti gbé jáde rí? Ó wá níwọ̀ kọ́ ni Gistlover. Olórí burúkú, gbowó Gistlover kò gbé ọ, ó sàn gbowó kíní àrísẹ́ rẹ̀. Ìwọ rí nìkan náà ló gbalé mọ́gẹ́jì, ó gbé jáde, ó lórí wọn ló ní, ó wà mọ́ sílé. Olórí burúkú, ó lò sí ebi landlord ilé tó sí fẹ́ tí ọ̀mẹ́wọ̀n. Olórí burúkú, wọn ló jẹ́ 80 million owó tax, ó wá jáde ní Sanwó-Olú mọ́gẹ́jì nílé rẹ̀. Ṣebí làṣírí rẹ̀, àṣírí rẹ̀ fi tú, kó lè mọ̀ pé tiẹ̀ ti bàjẹ́. Ìnira ló fi ń lò gbèsè ayé tiẹ̀ náà, ìnira ló fi ń lò gbèsè ayé tiẹ̀ náà. So wá rí Ìyábọ̀ Òjó, olórí burúkú, owó Mohbad tán fún ọ tó fi lọ gbé Làbákẹ́ olóṣó jáde, kó jẹ gbèsè bọ̀ ńbẹ̀ ni o. Bí tí gbogbo ẹgbẹ́ rẹ bá ń ṣe tí ń jèrè bọ̀, Ìyábọ̀ Òjó, gbèsè ló jẹ́ ń bẹ̀. Iṣẹ́ àṣedànù ní sí àjẹrè, gbogbo tó bá fọwọ́ rẹ ṣe, àṣedànù ní ọmọ jẹ́ fún ọ. Olórí burúkú, ó bá tọmọ ọlọ́mọ kan jẹ́, ó wá ní tiẹ̀ ọ̀dà onítàwọn ọmọ tiẹ̀ ní ọ̀dà. Ayé àwọn ọmọ tiẹ̀ náà ti lulẹ̀. Ètò dánú ayé àwọn ọmọ rẹ ó ti lulẹ̀, ètò dánú ayé tiẹ̀ náà ó ti lulẹ̀. Ó ti ṣìṣe, Ìyábọ̀ Òjó, ó ti ṣìṣe, ó ti ṣì ọ̀rọ̀ dá sí. Àdàbí tó o bá mọ ikú tó pa Mohbad ló fi jáde síta, ló fi ní ọmọ ó wá distract wa lọ́dọ̀ Naira Marley. Àwa náà wá gbójú, àwa ń bú àwọn yóò so, àwa ń bà ní oṣù tí lọ yọ CCTV camera lé ilé Mohbad. Ó ti lọ ilé ayíjọ́ tó ti yọ CCTV camera ló ti yọ ayé àwọn ọmọ rẹ kọ̀ọ̀kan, ló ti yọ dànù. Walking dead làwọn ọmọ rẹ náà, òkú ayé ni ẹni ọkàn rìn ní, òkú ayé làwọn náà. Wọ́n ti oríjọ́ tó ti yọ CCTV camera lé Mohbad ló ti yọ ìgbésí ayé àwọn ọmọ rẹ dànù. Ìwọ olórí burúkú, ìwọ tó yẹ pé ó fọwọ́ járí wọjà ni, ó fọwọ́ járí wọjà ni. Ìwọ gán lọ́jọ́ kirikiri kòfí ọ̀rọ̀ tó ò mọ́wọ́ tó mẹsẹ̀ wọ́n ò dì mọ́ Ọlọ́run. Ìyábọ̀ Òjó, àkóbá àdábọ́ yóò ṣe kòǹgẹ́ rẹ̀. Ìwọ olórí burúkú aládàánwò, ó wá darí gbogbo wa, ẹ wá darí àwọn yàrá ya yín, ẹ fẹ́ dorí wọn rú, ẹ fẹ́ dorí wọn rú. Olórí burúkú, olórí burúkú ẹlẹ́sìn, wọ́n ló ń gba wájú ló ń gbẹ̀yìn, ìwọ ló ń gba wájú ló ń gbẹ̀yìn. Àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ àgbákò, àwọn ọmọ apààyàn, abẹ́ rẹ náà wọ́n ti rí gbogbo wọn. Àwọn ọmọ apààyàn, àwọn ọmọ olóṣó, àwọn olè abẹ́ ìwọ náà ló ń kó gbogbo wọn rọ abẹ́, ìwọ náà ló ń kó gbogbo wọn rọ abẹ́. Ìyábọ̀ Òjó, ṣé wọ́n wọ́n lépè ni? Ṣé wọ́n lépè tí ẹ fẹ́ bàjẹ́ ni? Olórí burúkú, tó bá jáwọ́ lọ́rọ̀ bàbá Mohbad, Ọlọ́run ó fàrùn rọmọ lápá rọmọ lẹ́sẹ̀ yéè kọlù ọ. Olórí burúkú la yóò bá rẹ́sìn rẹ, wọ́n bá rẹ́sìn rẹ bó ṣe rí. Olórí burúkú, jọ́ tó lo fítà orí bó ṣe rí ni, àfi bí adìẹ tó ti yín lọ́rùn, adìẹ tí tó tí kọ́lí ti fẹ́ pa. Níjọ́ tó lo fítà, Ìyábọ̀ Òjó, ó rí bó ti rí ni, àfi bí adìẹ tó tí kọ́lí ti fẹ́ pa. Ìwọ olórí burúkú onílùkúlùkù, olórí burúkú onílùkúlùkù aládàáwò, arúgbó ti kékeré yẹ wọ́n yóò kóǹgà, yóò kóǹgà. Olórí ibú ẹlẹ́sìn, ó rí bí awó yíyan. Ayé Ìyábọ̀ ti bàjẹ́ sórí gbogbo àwọn ọmọ tó bà láyé jẹ́. Báyé tiẹ̀ náà ó ṣe bàjẹ́, ayé àwọn ọmọ rẹ̀ ó ṣe bàjẹ́ lójú ayé rẹ̀ kó tó di pé ó ra rè kú, ó ra rè kú, ó fọwọ́ járí. Olórí burúkú, olè, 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 olóṣó industry. Ìyábọ̀ Òjó, ayé rẹ̀ ti lanu, ayé rẹ̀ ti mú ẹ̀hẹ́. Orí burúkú ti bọ̀.
Thank you.
Olórí burúkú ẹlẹ́sìn.
Thank you. Thank you so much. Ó ti dà bẹ́ẹ̀ yẹn. A lọ tọ́jú yẹn sórí Facebook. Ìjọ́ tó bá rí, a máa gbọ́, òun náà máa gbọ́ fún ara ẹ̀. Ẹ má jẹ́ kán tàn yín pé ẹ àwọn tẹ̀ kí lọ sórí Facebook wọn. Àwọn yẹn tí wọ́n ní kinní yẹn, tí wọ́n ní viewers yẹn, àwọn yẹn tí wọ́n ní level yẹn, àwọn ò kí ń débẹ̀. Wọ́n máa ń débẹ̀ o. Wọ́n máa ń lọ síbẹ̀. Wọ́n máa ń wá sórí Facebook mi. Ẹ má jẹ́ kán tàn yín. Ẹ ṣe, thank you so much, Wúrà. Ẹ̀yin má gbára lé wọn, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni? Má gbára lé wọn.
Dédé kí la tún fẹ́ sọ? Àní sọ̀rọ̀ tán, gbogbo ìtọ́jà ti wí yẹn báyìí, àrò àárọ̀ mọ́ alábíàmú ìṣépè yìí tó wí àrà àárọ̀ mọ́, bó ṣe máa jẹ́ nìyẹn tọmọtọmọ fún wọn. Gbogbo ẹni tó bá ti ṣèbàjẹ́, ó ti di dandan kó rí bàjẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tí wọn náà ní láyọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
Gbogbo iṣẹ́ táwọn náà fi dúró ṣe láyé wọn, ìdùbúlẹ̀ náà máa fi jẹ́.
Àmín. Ẹ ṣé, thank you. Happiness ṣẹwà ń bẹ̀? Mukaila, Mukaila ṣẹwà ń bẹ̀? Mulikat, Mulikat, mistake, wọ́n tún ní mistake níbẹ̀ yẹn. Mulikat ṣẹwà ń bẹ̀? Happiness ṣẹwà ń bẹ̀?
Wọ́n máa ní mistake ni.
Happiness and Monica ní kàtà.
Wọn ò síbẹ̀. Wọ́n máa ní mistake náà, ṣùgbọ́n náà ó ní mi ṣe kí n gbé ẹni tí mi ò bá ti mọ̀ wọlé.
So mo fẹ́ sọ nǹkan kan. Madam Comfy, ṣé mọ̀ pé ẹ notice pé ìgbà tí Wùnmí àti Àṣànà àti Kàrímọ́ Àtọ̀lé Omíyalé tó ń jọ jà, tí ìjà wọn gbóná gbà yẹn, tí Àtọ̀lé ṣẹ̀ jáde tó bẹ bàbá Mohbad, tí Àtọ̀lé máa jòkó, tí Omíyalé máa jòkó sí platform ẹ̀ tó máa sọ pé Wùnmí, ẹ ìjà kinní kan, ìjà tí wàá tí Mohbad jọ jà kinní kan kinní kan, ṣé o mọ̀ pé òní rẹ́lìsì ṣe kọ́ tó ṣe kinní kan tí tó ń jáde fún back to back, tó ń jáde fún back to back. Ṣé mọ̀ pé Wùnmí ò ever bọ́ta pé kó wá mu kó wá máa drag Omíyalé?
Kò lè drag ẹ̀ torí bó ṣe jẹ́ ló sọ yẹn.
Kò ever jáde.
Kò lè drag ẹ̀ torí bó ṣe jú
Kò ever jáde. Kò ever jáde.
bó ṣe rí ló ṣe sọ yẹn náà.
Kò ever jáde pé à ókè o, à pé irọ́ o, pé kò rí bẹ́ẹ̀ o, kinní kan kinní kan o, bó ṣe máa ṣe damage control fún àwa yẹn, kò lè jáde. Reason tí ò ṣe jáde, ẹ mọ̀ ni ó máa wò ó pé tó bá bí Kàrímọ́ da, kí Kàrímọ́ sọ bó ṣe ṣẹlẹ̀ gangan gan, àbí tó bá bí Kàrímọ́ da, kí Kàrímọ́ gan kó lọ mú kó lọ sọ pé òun fẹ́ testify pé role tí Kàrímọ́ gan òun náà máa sọ. So tí Wùnmí bá ṣubú, òun náà mọ̀ pé òun náà máa ṣubú pẹ̀lú ẹ̀. So Wùnmí mọ̀, òun ní ọkọ Wùnmí ṣe balẹ̀ tí Wùnmí ò ṣe lè bọ́ta pé à irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Ó mọ̀ pé Kàrímọ́ Omíyalé o kò lè ṣe ju eléyìí tó ń ṣe yẹn. Ó dẹ̀ mọ̀ pé torí agreement wọn tó fail tóun ò fún yẹn, òun ló fà á, torí ó mọ̀ pé tí tó bá fa gbùrù òun, gbùrù ẹ̀gán máa fa gbó. Tó bá mu tó bá tú àṣírí Wùnmí, tó lọ tú àṣírí Wùnmí pẹ́rẹ́ pé à ókè bó ṣe ṣe ní, torí ẹ mọ̀ pé ìgbà yẹn máa sá, ó máa ní mi sọ pé Wùnmí ló pa á o. Ó sọ pé Wùnmí ló pa, but ó lè sọ pé òun àti ẹjẹ ọjà ìjà tẹjọ jà ní last night yẹn ń kọ́ kinní kan kinní kan ń kọ́, torí pé ó fi ń draw attention Wùnmí pé kí Wùnmí lè wá sọ promise ẹ̀. Ẹ mọ̀ pé àwọn kan máa ń ṣe kinní yẹn, wọ́n máa ń ṣe tó jẹ́ pé wọ́n máa ń sọ pé blackmailing, tó máa ń kọ̀lẹ̀, tó máa ń sọ pé blackmailing, pé bóyá èèyàn kan tó bá ní secret èèyàn kan dání. So Kàrímọ́ ní secret Wùnmí dání pé Wùnmí ló pa Mohbad. Kàrímọ́ mọ̀, bọ́ role tí Kàrímọ́ náà dẹ̀ play ní negative role. Ó mọ̀ pé tóun bá lọ tú gbogbo àṣírí yẹn, pé wàhálà máa dé bá òun náà. Òun ní Kàrímọ́ ò ṣe lè jáde pé kó open up pátápátá. Ká ní pé Kàrímọ́ gan wà involve nínú gbogbo yamayama, tóun náà ò jẹ́ accomplice ni, Kàrímọ́ á ti tú àṣírí Wùnmí nígbà tí ọ̀rọ̀ yẹn le ní ara ẹ̀ ńgbà yẹn. Á ti tú àṣírí Wùnmí directly, á ti wá sọ pé bó ṣe jẹ́ ní, bó ṣe jẹ́ ní. But Kàrímọ́ òun gan fúnra rẹ̀ accomplice ni. Eléyìí tá à ń sọ yìí, àti mọ̀ gbéyàwó gangan ni main nurse gan tó mu tó stitch Mohbad, tó stitch injury Mohbad, tó dress injury Mohbad, àti mọ̀. So ìyẹn náà dẹ̀ tún lọ bẹ́ẹ̀. Nǹkan tóun náà dẹ̀ tún fẹ́ ní ara ẹ̀ sọ, bó ṣe gbé lọ sódò gbólú, tó ń gbé lọ station, tó ń gbé lọ station, tó lọ mú, tó lọ ń kọ kínní, tó lọ ṣe, tó lọ ń kọ script tó máa kà fún public, tó ń ṣètò àwọn ọlọ́pàá, tó ń ṣe gbogbo ẹ̀. Ṣé tí ò bá mọ̀ pé Wùnmí ló pa á, kí ni wọ́n lọ ń ṣètò àwọn ọlọ́pàá fún? Kí ni wọ́n lọ ń kọ script fún? So òun náà gan, role tóun náà play, òun náà gan dẹ̀ tún fi sí page ẹ̀ lọ́jọ́ kan tó sọ pé ìgbà tí wọ́n mú, tó post ẹ̀ sí page ẹ̀ pé ìgbà tí wọ́n mú pé Àṣànà pé òun ní o, ọjọ́ tó ń sin Mohbad, ọjọ́ tó ń sin Mohbad, tó ń sọ pé kéèyàn kan lọ rescue ẹ̀ láti ibi burial ground Mohbad, pé kó máa gbé lọ sí family house wọn, pé family house wọn náà ni wọ́n wà yìí o, tó jẹ́ pé òun sọ pé kó máa gbé lọ, pé kó máa gbé lọ, pé kó má bàa leash Wùnmí to death. So tí Wùnmí ò bá sọ pé òun ti pa ọkọ òun, kí ló máa sọ fún àbúrò ẹ̀ pé ó yá, máa sá lọ o, kó má bàa pa ẹ́ o, máa sá lọ o? Òun náà ló dẹ̀ tún gbé Wùnmí, òun ló tún gbé Wùnmí lọ sí kinní kan US Embassy tó fẹ́ gbé jápa. Òun ló gbé lọ sódò Gbólú tó lọ ń ṣoògùn. So gbogbo ìrìn tó bá rìn kiri yẹn, gbogbo ìrìn Tí Kàrímọ́ bá Wùnmí rìn kiri yẹn gan, Kàrímọ́ is an accomplice nínú game yẹn. So tí Kàrímọ́ bá la ẹnu tó bá ń sọ the main issue tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, tí Wùnmí náà bá máa sọ títí ẹ̀, Kàrímọ́ is going down. So.